Lọ́ba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀. Èyí tí a ń fi rán wa létí ní àkókò yìí, òun náà ni nípa ìtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba, èyí tá ń pè ní istighfar. Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga, ó pa wá láṣẹ pé ní ká máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ó wá tó pe àkíyèsí wa sí pàtàkì ká máa tọrọ àforíjì. Eléyìí ló fà á tó jẹ́ pé ní àwọn ẹrú Ọlọ́run Ọba ńláńlá, àwọn òjíṣẹ́, nínú iṣẹ́ tí wọ́n jẹ́ ní kí wọ́n tọ́ a sọ́nà ká máa tọrọ àforíjì. Àwọn náà sì ń tọrọ àforíjì. Ànábì Núhù, Ànábì Ọlọ́ni, ọdún tó lò tí ń fi ń ṣe wáàsí nìkan, 950 ọdún, 900 ló fi pèpè sílànà Ọlọ́run Ọba. Pẹ̀lú bẹ́ẹ̀, òun náà ń tọrọ àforíjì. Ànábì Musa, Ànábì Ọlọ́run ni, Ànábì ńlá ni, ó bá Ọlọ́run Ọba sọ̀rọ̀. Òun àti Ọlọ́run wọ́n jọjọ sọ̀rọ̀. Níbi tí Musa alayhi salatu wassalam tọ́lọ́run kéde, ó wà nínú àwọn tá ń pè ní ulil azm, àwọn òjíṣẹ́ márùn. Pẹ̀lú bẹ́ẹ̀, òun náà ń tọrọ àforíjì. Ànábì Ibrahim alayhi salatu wassalam, ó ní bàbá ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́, ní fi ń pè ní Abul Anbiya, bàbá tó bí àìmọye òjíṣẹ́. Olóbí Ismaila alayhi salatu wassalam, àtàrà rẹ̀ ní ti bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó sì bí àìmọye. Ó bí Yakub, Yakub náà bí Isaac, Isaac náà bí, òun náà bí Yusuf, pẹ́sẹ́ ń tẹ̀lera wọn, gbogbo àwọn òjíṣẹ́. Òun náà ń tọrọ àforíjìn. Nínú tọrọ rẹ̀, ó tọrọ fún gbogbo ayé. Ó ní Rabbi firli wali walidayya walil mu'minin, àtàwánà ó tọrọ fáwọn náà. Yóò mọ̀ pé wọ́n lè hisab lọ́jọ́ ọgbẹ́ ìdí alùpìyàmù. Ṣẹwárí Hud, òun náà tọrọ àforíjì alayhi salatu wassalam. Ṣẹwárí òjíṣẹ́ Ànábì wa Muhammad, ó tọrọ àforíjì. Ibi tí Ọlọ́run pọ́n òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ń sọ fún àwọn sàábà nínú àyá al-Qur'ani ìpè ní tí ń bá ń bẹ nínú wọn, tó jíṣẹ́ ń bá ń bẹ nínú wọn, Ọlọ́run ní fìyà jẹ wọ́n lé ayé yìí. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, tí ń bá ń tọrọ àforíjì, Ọlọ́run ní fìyà jẹ wọ́n. Ìyà ń jẹ wá lónìí. Nínú táàṣe tó tọ́ tó yẹ tó pàtàkì òun náà ní istighfar. Táǹbà wá ń ṣe, ká máa gbà dájúdájú pé ní Ọlọ́run tí ń forí ẹ̀ṣẹ̀ wa jì wá, à ń sì ń jìnà tefé tefé sí ń tà ń pè lẹ́sẹ̀. Tó ló fà tá bá kírun tán, astagfirullah, astagfirullah. Tá bá lọ sí ájì, astagfirullah, láàrin Àràfá àti Muzdalifa, ìtọrọ àforíjì. Ẹ dákun, ẹ dákun, ẹ já kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtọrọ àforíjì, pàápàá jùlọ lónìí tí à ń jẹ wá tó sì gbá wa, tọ́kàn ò balẹ̀, àwọn gbọ́mọgbọ́mọ ti di gbẹ̀yàn gbẹ̀yàn, gbogbo fìtínà lóríṣiríṣi. Tá a bá kún fún istighfar, Ọlọ́ọ̀ba yóò rọ̀ gbogbo rẹ̀ fún wa, torí Ọlọ́run fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara. Ẹ tọrọ àforíjì Ọlọ́run ọba yín, Ọlọ́run ọba ọba aláforíjì ni. Yursilu samaa alaykum midrara. Ọlọ́run ọba ó sọ òjò omi alálùbáríkà ló sọ̀kalẹ̀ lẹ̀. Ọlọ́run wá tún fún alọ́mọ àwọn ọmọ alálùbáríkà, yóò wá tún jẹ́ kókó wa, oko tá ń dákó lálùbáríkà, yóò wá tún fún wa ní gbogbo ń tá ń fẹ́ tá ń pè lálùbáríkà. Torí kíni? Torí istighfar. Ẹja kún fún istighfar. Ọlọ́run náà là ń bẹ̀ kó mọ́sà ìṣàánú wa o, kó mọ́sà ìforí ẹ̀ṣẹ̀ wa jì wá. Àmín. We give thanks to Allah.